Àwárí eléyìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọ̀rọ̀ lórí oyè ọba jíjẹ. Àwọn ọlọ́pàá wọ́n pe àwọn afọbajẹ tilẹ̀ Ìjẹ̀bú mẹ́sàn-án fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ọ̀rọ̀ oyè ọba jíjẹ ńlẹ̀ Ìjẹ̀bú látìgbà tí Àwùjalẹ̀ àná ti wàjà, bàbá wa Síkírù Adétọ̀nà, òun náà ni oríṣiríṣi awuyé tí ń jẹ jáde. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé àwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí i wọ́n fìfẹ́ hàn. Àwọn èèyàn tó fẹ́ jọba, bẹ́ẹ̀ bá gbàgbé, King Wasiu Ayinde náà fìfẹ́ hàn. God bless you, sir. God bless you, mà bẹ́ẹ̀ ṣe ń wọlé. King Wasiu Ayinde náà fìfẹ́ hàn láti jẹ́ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, right? So wọ́n rọ̀ ń tàn, wọ́n pàtàn fún àwọn kan ní kì í sọmọlé àwọn. Ọ̀rọ̀ bá di hùn, ọ̀rọ̀ bá pèsè jẹ. Now, kò dẹ̀ sí bá ti ṣe, God bless you, sir, tá à ní jẹ ọba tuntun nílẹ̀ Ìjẹ̀bú, táwa ni ó jọba. Eléyìí ò ju agbára mi ló ju agbára yín lọ, ó ju agbára àwọn afọbajẹ lọ. Àwọn afọbajẹ ní òyìn ọba àbí mo fọlọ́ ń búra, ẹni tí ó jẹ Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú tuntun ó ju agbára àwọn afọbajẹ lọ, because lọ́pọ̀ ọgbà gbogbo afọbajẹ ò kì í sùn kán kọrí síbì kan náà. Kálukú ní òde candidate tiẹ̀. Bó ṣe wá rí òun náà ò ní pé kò lè fẹ́fọ́ gbogbo afọbajẹ. Gone were those days tó jẹ́ pé candidate kan máa ń dùn mọ́ gbogbo èèyàn nú, ṣùgbọ́n ní ìsìn ẹ̀ mọ́ iye àwọn tí ń díje ni almost 85 àbí 95 ni wọ́n ń díje fọba. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá 50 something ni wọ́n, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti lé 90 tí n bá ṣì mú. Kò sẹ́ni tí position yìí ò ní wù. Bẹ́ẹ̀ ni sà, ó ju agbára afọbajẹ lọ, torí ẹni táwọn afọbajẹ míì fọkàn sí pé yọ jẹ́, ó lè jó nǹkan ni yọ jẹ́ o. Bẹ́ẹ̀mi àtẹ̀yìn ọ̀bá rí ọ̀pọ̀lọpọ̀ tìlú Ọ̀yọ́ ti jẹ́ kó yé wa wípé anything can happen at any time. So láì fàkókò ṣòfò, kí ni wọ́n arrest àwọn afọbajẹ fún? Wọ́n ní God bless you, olóyè Aliu, mi ò ní wáyìntì, ẹ ra síkà fún mi, mi ní wáyìntì sà, ẹ kú ojoojúmọ́, ẹ kú àṣepamọ́, mi ní wáyìntì. So wọ́n ní wọ́n gba owó ẹ̀yìn, ẹnìkan ní 10 10 million naira. Now ₦10 million ẹnìkọ̀ọ̀kan, àbí tó bá já àwọn mẹ́sàn-án ni wọ́n gbà, that is 90. Ó túmọ̀ sí pé ẹni tó fún ọ lówó, olówó ni. Ṣé kẹ́mi àtẹ̀yìn ọmọ tanra lẹ o? Ẹ̀já kọ́kọ́ lọ mélèyìn kúrò o. Ní mọ́ba ifá ní ṣe kínní kan, ifá ò ní mú tálíkà o. Ẹ gbórin ọ̀rẹ́ mi ni ifá tó fi tálákà jọba, ẹnu ifá gan máa gbẹ, tálíkà ò ní kára mọ́. Ìwọ ni pé bẹ́ẹ̀ sì ń jẹ epo, bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ rẹ̀ já mọ́. Ifá ò lè ẹ̀fà mú tálíkà láéláé. And again, gbogbo àwa tá a máa ń sunkún àfọbàjẹ́ gbowó, àfọbàjẹ́ gbowó, àsìkò tí kòkó tí wọ́n pọ́n lélẹ́yìí sà, àsìkò tí kòkó wọ́n pọ́n lélẹ́yìí mọ̀. Àwùjalẹ̀ tàná Ó jọba, ó lò 62 years àbí 61, 61 or 62 years lórí àlééfà. Sáwọn afọbajẹ́ ó tún lóúnjẹ kejì jẹ, because àwọn afọbajẹ́ tó fa Àwùjalẹ̀ jẹ, àwọn góò ti dàgbà káwùjalẹ̀ ò tó jọba. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn gan ní ó ju Àwùjalẹ̀ lọ. Ó túmọ̀ sí pé tí kì í bá ṣe gbogbo wọn, ìwọ̀nba péréte ní ó kù láyé nu wọn, wọ́n ẹ̀sẹ̀ máa ya afọbajẹ́ míì ni. So èwo làbọ̀rọ̀ wúláyà kápá gúnmú wáyé tá a máa dì sí ìfara wa wáyé? Kí ló dé tá a máa tanra wa? So ẹ jẹ́ n kàròyìn ọ̀hún tó jáde ká ẹ̀sẹ̀ tó wá sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ díẹ̀ náà ni, mi ò ráàyè, n ò ráàyè ẹjọ́ gígùn, torí what will be will ever be. Kò síbi, kò sílùú tí afọbajẹ kì í ti gbowó. Mo dẹ̀ jẹ́ kó yé wípé látayébáyé, láyé àwọn bàbá wa tá à ń sọ pé Ifá mọ̀yàn náà ti ń gba owó ẹ̀yìn, ńlá àwọn afọbajẹ ti ń gba ẹ̀tọ́, ńlá àwọn èèyàn ti ń bribe àwọn afọbajẹ. So a kò tí kòkó wọn pọ́n leléyìí, ẹ jẹ́ wọn gbà á. Ńgbà tí ẹ̀ tí ìjọba, ǹjẹ́ nìkan kan nu yín rántí àwọn afọbajẹ lẹ́yìn tẹ́ bá ti jọba tán? Mélòó nínú yín ní nawọ́ sáwọn afọbajẹ pé àwọn afọbajẹ ìlú wa yìí o, àwọn ni wọ́n yọba fún wa o, ẹ jẹ́ ká máa fún wọn níye báyìí lóṣooṣù, ẹ jẹ́ ká máa fún wọn níye báyìí lọ́dọọdún? Mélòó nínú yín? Iṣẹ́ kí wàá lẹ ní káwọn afọbajẹ ó mọ̀ ṣe? Ṣé kẹ́ńtọ́ jẹ́ afọbajẹ kó tó máa jẹ́ mẹkáníìkì ni? Ṣé kíkà afọbajẹ kó tó máa pọ́ táyà lẹ́gbẹ̀ẹ́ títì? A respect tradition wa torí pé àmẹ̀tọ́ àmẹ̀tọ́ tó bá jẹ́ láyé ìgbà tí àwọn ìjọba ò tí mọ̀ bá wa dá sóyè ọba jíjẹ, àwọn afọbajẹ yóò máa jẹ tọ̀ìtọ̀ì ní ìsìn, nígbà tó jẹ́ pé àwọn ni wọ́n ní final say, tí ì ṣe pé wọ́n ẹ̀sẹ̀ recommend fún governor. Unlike today, wọ́n ẹ̀sẹ̀ recommend fún governor ni ó kọ ẹnu mòye tá a mú lélẹ̀ o, governor ni ó lù ló ń tẹ̀. So láyé ìgbà yẹn, àwọn afọbajẹ ló ní final say. Ní tí wọ́n bá dẹ̀ jẹ́ àjẹmánu ni, kì í hun wọ́n, torí pé wọn ò pín dọ́gba, wọn ò pín eré, wọn ò láàárín lọ́yọ̀ọ́ ló jẹ́ káwọn méjì ọ̀kásì àwọn tó kù. So Awùjalẹ̀ succession crisis deepens as police summon nine kingmakers over bribery allegations. The Ogun State Police Command has summoned nine kingmakers from Ijebu-Ode over allegations of bribery and financial endorsement in the ongoing process to select the new next Awujale of Ijebu land. Four of traditional chiefs are expected at police headquarters in Abeokuta on Monday, April 20, while the remaining five will appear on Tuesday, April 21. Àwọn ìjọba náà jẹ́ ń bẹ̀nu, àwọn ọlọ́pàá náà jẹ́ ń bẹ̀nu pé n tó ṣe kì í sílé kó ṣe kì í síta yín nìkan ò lè dá 10 million rà o. Sọ́wọ́ ẹnìkan lẹ ti gbà á, ọwọ́ èèyàn mélòó lẹ ti gbà á? Sọ àwọn ọlọ́pàá o, kò sí nǹkan táwọn ọlọ́pàá ó ṣe ju pé wọ́n pẹ̀tù sí lọ. Kò sí nǹkan tí wọ́n fà wọn afọbajẹ ṣe. Bó ṣe wà láti ètè kọ́ ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Olówó ló lóye, kò sẹ́ni tí fòye lọ́ máa bẹ̀ ṣe. Ẹni ọba jámọ́ lọ́wọ́ nínú wọn, ó kó ọba jíjẹ. Yàtọ̀ sí pé bóńtọ̀ yìí bá ṣe ìdílé ọba, mo sì mọ̀ pé àwọn afọbajẹ ti máa wọ́n ti ṣàyẹ̀wò eléyìí fínífíní, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọba níbẹ̀ lórí àlééfà lónìí, majority wọn wá láti ìdílé ọba o. Majority wọn sì kọ́ lọ bá kàn, influence ni wọ́n lò. Ńlá àwọn wàhálà àti ìdààmú fi wà láwọn ìlú kan ńlẹ̀ káàárọ̀ òjìrè lónìí. Ọ̀pọ̀ ìlú wọn ti dáná sun pálásì wọn lónìí. Ọ̀pọ̀ ìlú ní ọ̀rọ̀ gbọ́. Àwọn kan fagídí jọba, ìjọba fẹ́ yọ wọ́n padà, ilé ẹjọ́ yọ wọ́n padà, wọn ò kúrò lórí àlééfà. Ilé ẹjọ́ yọ àwọn kan, wọn gboko bòmíì lọ. Oríṣiríṣi nǹkan ló lè yọba kúrò nípò. So process ìta Àwùjalẹ̀, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. One of the summoned kingmakers, wọ́n dárúkọ ẹ̀, mi ò ní dárúkọ ẹ̀, Wọ́n dárúkọ oyè wọn níjẹ̀bú, èmi ò ní dárúkọ ẹ̀, has dismissed the allegations as baseless. Okay, one of the summoned kingmakers, Chief Abimbola Okenla, the Kakanfo of Ijebuland, has dismissed the allegations as baseless. Ẹ̀sùn tẹ́ fi kàn wá ò lẹ́sẹ̀ ńlẹ̀. He described the repeated police invitations as a distraction and urged Governor Dapo Abiodun to allow the selection process to proceed without further interference. Kò sí ntọ́lọ́pàá ó ṣe ju pé wọ́n pẹ̀tù sí lọ, wọ́n béèrè ọ̀lọ́ wọn, wọn ò lè tiẹ́ nìkankan mọ́lé pé wọ́n gbowó, kódà kiri rákàntì tán sanwó sí. Àwọn ọmọ wa ni o, wọ́n bùn wá lówó ni o, wọ́n ní àfitọ́jú ara wa. Àwọn ìrípá náà ti ń dàgbà bẹ́ẹ̀ bá sọ pé kò tọ́ sí wọn láti jẹ, ẹ mú jáde níbi tó bá wà. So bó bá ti wù ní làá ṣèmọ̀lẹ́ ẹni. Sọ́rí o, lóòótọ́ n tí wọ́n ń pè ní ìbọ̀bẹ́ tán ń pè lówó ẹ̀yìn ọ̀dà, ṣùgbọ́n ẹni tí yóò gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé yóò tó oyin sẹ́gbẹ́ àkàrà ẹ̀. Ètò owó ló wà ńlẹ̀ fáwọn afọbajẹ ìlú kọ̀ọ̀kan? Ìgbà tẹ́ bá fẹ́ jọba ilẹ̀ tó rántí wọn 100%. Kò sẹ́ni tí dáfọbajẹ mọ̀ bọ́ bá bá wà lórí àlééfà. Ó dìgbà tó bá bá wàjà kẹ́ ẹ̀ tó máa gbọ́ pé àwọn afọbajẹ fẹ́ gbé ìgbésẹ̀ kan, àwọn afọbajẹ ó sọ̀rọ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ máa mọ̀ pé àwọn afọbajẹ ta làwọn afọbajẹ gan. Kábíyèsí ń gbowó lọ́wọ́ ìjọba, àwọn ìjòyè ń gbowó lọ́wọ́ ìjọba, sáwọn ọba afọbajẹ náà ń gbowó lọ́wọ́ ìjọba láwọn ìlú kan. Àwọn afọbajẹ á máa wà nínú ìjòyè láwọn ìlú kan. Àwọn afọbajẹ ọ̀dà dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé, àwọn ìjòyè ọ̀dà dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé, àwọn ìjòyè ọ̀dà dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé. Kí lẹ fẹ́ káwọn afọbajẹ máa jẹ? Àwọn náà lẹ́bí wọn lára, wọn níyàwó, wọn lọ́mọ. Àbódìdí bíjẹ̀bú ṣe tóbi tóun, ṣe é fẹ́ káwọn afọbajẹ bí ọmọ lọ roko? So kí lè tó ti mẹ́lẹ̀ fún ọ? Ní tí mo gbìyànjú àti sọ ni wípé this is their own time. Àsìkò election ńlá àwọn party chairman máa ń jẹ tán, máa ń yó. Ward chairman, ward youth, party chief, party youth leader, kìnìún kan, women leader, time election ni wọ́n máa ń jẹun tán, máa ń yó. Bẹ́ẹ̀ bá ti dìbò, tẹ́ bá ti wọlé tán, kálukú ti lọ, àwọn náà dẹ̀ ti gba kádàrá. So bẹ́ẹ̀ bá ti dé, wọ́n gbà tí ń bẹ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lásìkò àwọn afọbajẹ yìí. Èmi ò láì kéèyàn máa parọ́ tán rẹ̀ tàbí kéèyàn máa pàfin ládùúbí àrán. Mo ti kí wọn, olóyè Aliu, mo ti kí wọn. So kí ni tí mo ń gbìyànjú láti sọ òní wípé ńlẹ̀ káàárọ̀ òjìrè lónìí, gbogbo nǹkan ti gbèrú sókè, ìlú ti develop sí. Àwọn ìlú kan jẹ́ ìlú téèyàn lè jà sípò ọba bẹ̀. Ìjẹ̀bú jẹ́ kan nù wọn o téèyàn lè jà sí. Àwọn ìlú kan ń bẹ tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ jà sípò ọba bẹ̀, but unfortunately àwọn èèyàn náà tó ń jà sí. Sorry to use that language. Ìlú mi jẹ́ kan ń bẹ̀, àwọn ìlú tó wà láyìíká ìlú mi jẹ́ kan ń bẹ̀, èèyàn gbọ́dọ̀ jà sípò ọba bẹ̀. Míyàn bá rẹ̀ ń tó fẹ́ jọba, kéèyàn sọ pé lọ́jẹ́ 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 ni. Kí nìdí? Kò sí èsùn tí ó rí tẹ́rẹ́tẹ́rẹ́ sínú gbà wọn. Ànílẹ̀ ta fẹ́ tà fún yàn, ànílẹ̀ tó bá kan tà. Ìlú ti sóòkì, gbogbo wọn ti súnmọ́ra wọn. Kí lọ bọ́ máa jẹ bọ́ bá dórí àlééfà? Èèlò ló ní iléeṣẹ́ wo ló dálẹ̀? Kí ni ó máa fi jẹun? Kí ni ó máa jẹ? God bless you, sir. Kí ló ń tọ̀ ọ́ máa jẹ? Kí lọ bọ́ máa jẹ? Láyé àtijọ́ ní sọ̀mí ń bẹ láàfin ọba o, tí ò sí gbèrú mi ń bẹ. Láyé ìsìn, gbèrú mi ń bẹ láàfin, kò sí sọ̀mí ń bẹ gan mọ́. Ìtumọ̀ gbèrú mi, ìtumọ̀ sọ̀mí ò ní pé láyé àtijọ́ wọn máa ń wá ru ẹrù dálẹ̀ fọ́ba ni. Àkábíyèsí, iṣu oko mi rèé o. Àwọn ìlú kan kò sú wá, wọn náà wá sàn sákọ́lẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ tó bá gbójú, ọba ní jẹ́. Abo ẹran tẹ́yìn ẹ gbagbá, ọba wọn mú wá fún. Ṣùgbọ́n ní ìsìn, kò sẹ́ni tí mélé yun lọ sáàfin mọ́. Ẹni ebi ń pa, ẹni ìṣẹ́ńṣẹ́ tí òrówó sukú ọmọ ẹ̀sán ní yí pálásì káàkiri, wọ́n fẹ́ rí kábíyèsí. Àwọn tó sick tó wà lọ́sípítù tí wọn ò rówó béèlì ara wọn, wọ́n fẹ́ rí kábíyèsí. Àwọn tí yà ń jẹ tí sẹ̀ ń sẹ́ ńlọ wà lẹ́nu ọ̀nà palace tán fẹ́ rọ̀bà. So èké sáyé àtijọ́ mọ́. Ẹ̀yin lẹni báyé bá ti ń yí, ká máa báyé yí. A máa ń fẹ́ accept àwọn nǹkan kan, a kì í fẹ́ accept àwọn reality kan. Ilé ayé ọ̀dẹ̀ lọ bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ tìjẹ̀bú, like I said, ìlú tọ̀dọ̀ mi, ìlú mi, ẹni tí bá ń jà sọba ń bẹ̀ kò ní làákàyè, kò sì mọ tí ó ṣe, aláìníṣẹ́ ni. Ṣùgbọ́n wọ́n fẹ́ jà láàfin, ọwọ́ tí ì já o, téèyàn ọjọ́ náà tán bí owó ni o. Wọ́n fẹ́ jà lákè Ẹ̀gbá, ọwọ́ tí ì já o, téèyàn ọjọ́ fà á débi tó bá ṣe é fàdé. Wọ́n fẹ́ jà Wùjalẹ̀, ọ̀wá ní kò tó jà fún. Kí ló wá tó jà fún jàre? Sójúde ọba tí wọ́n máa ń ṣe ni ò àmẹ́ẹ̀sì ẹni ni kò ní wọ náà kó jókòó sórí àpèrè káwọn èèyàn máa wórí fún ọ, kán máa kúnlẹ̀, kán máa kí kábíyèsí. Kò sẹ́ni tí ò ní wù, kò sẹ́ni tí nǹkan rí òwò ńlá fi pórí adẹ́tù ń pètè àrùn, orí adáràn ń pètè àtijọba. Wọ́n fẹ́ jòsè mọ̀wé, ọwọ́ tiẹ̀. Déjì Àkúrẹ́, ọwọ́ tiẹ̀. Ọlọ́wọ̀, ọwọ́ tiẹ̀. Àtáọ̀jà, ọwọ́ tiẹ̀. Tìmí Ẹdẹ, ọwọ́ tiẹ̀. Ṣùgbọ́n àwọn ìlú kéréje kéréje kan kọ̀wọ́ tí kéèyàn ọjà nítorí ẹ̀ o. Bó bá sàtijọ́ ọmọ ọba lọ́jẹ́, ẹjọ́ ọmọ ọba ọmọ jẹ nǹkan ẹ̀ lọ. Ní táwọn èèyàn rí nínú ipò ọba jíjẹ kò yé mi tó. Ẹ̀tọ́ àwọn èèyàn kan sì ni wọ́n sì fi ń dùn wọ́n. Ọmọ ilé mi tó yè tọ́sí tọba tọ́sí, torí pé wọn ò lówó ń dílé wọn, wọn ò gbé fò. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ àjọba àjọba ló wà nílé ẹjọ́ lónìí. Wọ́n pẹ́ǹdì àwọn kan, wọ́n ti dá wọn kan, wọ́n ti dá wọn kan, àwọn kan ń pààrà kóòtù. Ẹlòmíì ọ̀la sọ lọ́rùn mọ́ torí ẹjọ́. So pápápá, ẹ jẹ́ kí n sáré ka ní mo fẹ́ kà tán o. Ok, wọ́n ní kí gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n jẹ́ káwọn yan táwọn yàn, wọ́n bá wọn kàn bá wọn dá sí i lẹ́ẹ̀kan náà, káwọn jẹ táwọn jẹ. Bí wàhálà bá ti ń pọ̀ báyìí, lágbára Ọlọ́run òní òfìfẹ́ bó o. So bí wàhálà bá ti ń pọ̀ báyìí, gómìnà ni mo ń sábà padà lájà. Gómìnà lè má dá kankan mọ̀, àwọn èèyàn kan náà ni ó sún sí gómìnà lẹ́sẹ̀, láwọn èèyàn tí gómìnà súnmọ́ dáadáa, láwọn èèyàn tó ti ṣiṣẹ́ fún gómìnà rí, láwọn èèyàn tó ti ran gómìnà lọ́wọ́ rí, láwọn èèyàn tí gómìnà fẹ́ràn, àwọn náà ni ó sún mọ́ gómìnà o. Ṣùgbọ́n láwọn ìlú kan kì í rọrùn bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, àwọn èèyàn kan náà ń bẹ́ẹ̀ tán lágbára lára ìlú bẹ́ẹ̀ nìjẹ̀bú wà. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Olówó tí ń bẹ ń Jẹ̀bú, wọn ò mọ níwọ̀n ńlá fi pé kúkúrú Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú. Kò túmọ̀ sí pé gbogbo Ìjẹ̀bú ló lówó lọ, ṣùgbọ́n àwọn tí tó lówó ń bẹ̀, wọ́n ní dójú àmì, wọ́n ní dáadáa. So ńbo la wá ń lọ? Òun náà ni pé ẹnìkan náà ni ó jẹ́. Àwọn kan ń bẹ láàrin àwọn tí ń díje fọba yìí, wọn ò fẹ́ ní do or die rárá o. They don't want it as do or die affairs, but wọ́n fẹ́ kẹ́ ẹ lo transparency. Bí wọn ò bá jọba, wọ́n padà sẹ́nu iṣẹ́ wọn, wọ́n ready. Ṣùgbọ́n wọn fẹ́ kí mọ̀kàrúrù wà ń bẹ. Tí mọ̀kàrúrù bá wà ń bẹ, wọn ò ní gbà. Reality ni. Ẹni tí ó bá lówó ní máa ń gba gọ̀jẹ̀, ní máa ń gba kádàrá. Àwọn tó bá lówó ready láti ná. So bó o láṣẹ wá sórí ọmọ tó wọ́ nínú èèyàn 90 something, èèyàn kan sì ní ó gorí àpèrè. Bí Dàpọ̀ Abíọ́dún bá yàn tí ọmọ yàn, yóò gbèpè, yóò gbòkò lórí. Báwọn afọbajẹ́ bá yàn tí wọn ò mọ̀ yàn, wọ́n lè mọ́ rí lé sùn mọ́. Iṣẹ́ ńlá ni iṣẹ́ àfọbàjẹ́. Iṣẹ́ àfọbàjẹ́ dàbí iṣẹ́ INEC ni. Bọ́ bá kéde ẹnìkan, àwọn alátakò rẹ̀ sọ pé ó fẹ́ fọ ẹni. Wọ́n wí bẹ́ẹ̀ ńgbà Tinubu wọlé, wọ́n lá INEC sòjóró. Wọn ò béèrè béèrè lọ́wọ́ ara wọn o pé bá INEC bá sòjóró, kí ló dé tí Peter Obi ó wọlé ìpínlẹ̀ 12, tÁtíkù ó wọlé ìpínlẹ̀ 12, tí Tinubu ó wọlé ìpínlẹ̀ 12, tí wọ́n pín 36 states mọ́wọ́ dọ́gbandọ́gba?
Irú òjòrò wo l'INEC wá ṣe? INEC sòjòrò, kò sòjòrò ńpínlẹ̀ Èkó. INEC sòjòrò, kò sòjòrò, kò sòjòrò ńpínlẹ̀ Ọ̀ṣun. INEC ò sòjòrò ńpínlẹ̀ Katsina tó ní sitting president, kò sòjòrò ńpínlẹ̀ Kaduna tó nìkan lára àwọn abẹnugan alágbára èèkàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ńgbà náà lọ́hùn. INEC ò sòjòrò ń Delta tí Wike ti ń pariwo pé Tinubu lòun ọ̀ support, Tinubu ò wọlé mbẹ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nípò ọba náà ṣe rí, ẹrù ńlá ni lọ́rùn àwọn afọbajẹ. Àwọn tá ń gbowó gan, ọkàn wọn ò balẹ̀. Ká ní lóòótọ́ ni o, mi ì sọ pé ń gbowó o, torí ẹnìkan ti debunk ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, àwọn ò gbowó, wọ́n kàn ń try láti distract àwọn ni. Ká wá pé wọ́n gbowó gan, ọkàn wọn ò balẹ̀. And let me tell you this for free, gbogbo àwọn tí God bless you, sir. God bless you, ma. Gbogbo àwọn tí wọ́n ń díje fọba ni wọ́n máa fi owó lọ àwọn afọbajẹ. Mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀. Christian mi ọ̀kan, Muslim ni ọmọ ọ̀kan, mo gbẹ̀sìn ọ̀kan, mo nígbàgbọ́ ọ̀kan, mi ò nígbàgbọ́ ọ̀kan, gbogbo wọn náà máa tíìsì àwọn afọbajẹ pẹ̀lú owó. Àwọn bàbá yẹn náà dẹ̀ gbọ́n, àwọn afọbajẹ náà wọn kì í gbà lọ́wọ́ ọ̀tún, gbà lọ́wọ́ òsì ń gbà míì. Mo ti sọ́rí náà o, láyé àtijọ́ wọn á ní wọ́n lé odù, wọ́n bá ti ní adífálà tó fẹ́ dífá palace, tàbí kàn sọ pé káwọn afọbajẹ́ lọ bá dífálà ńlé onífà wọn tí dífọ́ ọba, wọ́n wà ní kí wọ́n lé Táyé wò, kí wọ́n lé Kànìdé wò, kí wọ́n lé Dòwú wò, ta ni ó du rẹ̀ kún jù? Mélòó nu wa lọ́mọ tí fa ń sọ tí yọ ṣàlàyé ẹ̀ bó nífa ṣe fẹ́ sọ? Torí pé fákan tí wọ́n bá kì ó lè nítumọ̀ 16. Bẹ́ẹ̀ bá sọ pé n tó túmọ̀ sí nìyí, bàbá tó dífá lè sọ pé kì í ṣe ibi tó lọ nù, pé ọjà náà díẹ̀, ṣùgbọ́n kì í ṣe ibi tí fà tóun kì í o, ní tóun wò lójú ọpọ́n fà tóun yìí o, kì í ṣe ń tọ́sọ ní tiẹ̀ sọ yìí. Meanwhile, bribe wà ń bẹ́ẹ̀ láyé ìgbà náà. Odù tí wọ́n máa ń sọ ńgbà míì lọ́pọ̀ gbà, òun náà ni ẹni tí owó tiẹ̀ kún jù. Látàyè ìgbà náà wọ́n ti ń ṣèlérí fáwọn èèyàn o. Meg Rotimi àbí?
Margaret.
Ah. Okay, Madam Margaret Arotimi, God bless you, mami ní wáyé tìmọ̀. So, like I said, odù tán máa ń sọ ńgbà míì náà, owó wọn ń sọ ń pa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afọbajẹ́ ló jẹ́ pélé àlàpà ni wọ́n ń gbé. Ẹ̀wá rọ̀mọ́ ọba kan tó ń lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ tó wá ní, "Bàbá, irú ilé báyìí lẹ́ ń gbé ni." "Ẹ má worry, ẹ má worry, kọ́lọ̀ ń ó jẹun débẹ̀, wọ́n kọ̀lé fún yín." Ẹ wá ní kí afọbajẹ́ ọmọ support ẹ̀. Ṣé káwọn ó kú ní ilé àlàpà ni? Bóyá lè rí píìkì nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Ìjẹ̀bú yìí. Ọwọ́ Ọbọ̀kún bó o, ọwọ́ tiẹ̀ dànùdànù, ọwọ́ Ọbọ̀kún ajérò ọ̀fìjérò Ọ̀wáràngún, àwọn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ̀ tiẹ̀ dànùdànù, Ọlọ́tà, Olówù, gbogbo àwọn yẹn wọ̀ tí kéèyàn fà á kó tó ra wọn. So now, kí n tó kó tó di pé wọ́n ti ẹ̀ka délẹ̀, advice rẹ fún gbogbo ìlú ńláńlá. Gbogbo yín lẹ máa ń ṣe dé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ojúde ọba ń Jẹ̀bú. Àwọn Ìjẹ̀bú, àwọn ìlú kan wà tó lówó lọ́wọ́, àwọn ìlú kan wà tó ti dókè: Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ifẹ̀, Ìbàdàn, Ọ̀yọ́, Ọ̀tà. Wọ́n ti láwọn èèyàn lókè àti àwọn tó lówó tó jẹ́ pé tán bá dá 50 million, bí ìgbà téèyàn ṣeré mọ́dé ni. Advice ni o. Ẹ fẹ́ káwọn afọbajọ́ gba owó ẹ̀yìn má bí Ẹ tọ́jú wọn. Bó lẹ ṣe lè tọ́jú wọn, ọ̀nà rèé. Ẹ̀kọ̀ọ̀kan lọ́dọọdún tẹ́ ẹ máa ń sojúde ọba wọn, ẹ ní àpò kan tẹ́ ẹ máa dáwó sí, yàtọ̀ sí ẹ̀tọ́ tẹ́ ẹ bá fún kábíyèsí. Ẹ ní àpò kan tẹ́ ẹ máa dáwó sí. Àwọn olóyè, àwọn afọbajẹ, ẹ rè wọlé ibi tí wọ́n ń gbé. Àwọn náà tọ́ sí nǹkan rere o. Ọ̀tọ̀ káwọn náà fàwọ òyìnbó jẹun kí wọ́n tó jáde láyé. Kò sẹ́rú mọ́ láyé ìsìn. Ìdòwú ìsì sẹ́rú ìbejì, torí nǹkan ẹyọkan tí máa ń bí èmi nínú pẹ̀lú àwọn afọbajẹ ni pé ẹ̀ẹ̀kan tán bá ti yan ọba, àrántí wọn mọ́. Gbogbo apápátá àkírántí àwọn afọbajẹ mọ́. We don't have any business with them again. Sọba tí wọ́n bá yàn ní ó wà sanwó fún wọn ni, àbí gọ́ọ̀mẹ̀ntì ní ó sanwó fún wọn pé iṣẹ́ tẹ́ ẹ ṣe o, owó rẹ̀ rèé o? Ṣé iṣẹ́ kọ́ ni wọ́n ṣe ni? Ẹ mọ iye àwọn èèyàn tí ó ṣépè fún wọn, ẹ mọ iye àwọn ọfà tí yóò bà wọ́n. Olúwo lẹ̀ wó wọ̀ tiẹ̀ o, ó wọ̀ tí ń tán máa ń jà fún. Yes, Olúwo wọ̀ tiẹ̀. Àpèrè yẹn ni o, kì í ṣe ti mẹ́ńbẹ̀ o, bọ̀ àpèrè yẹn wọ̀ tiẹ̀. Ìlú ìṣẹ̀ǹbáyé nìwó, Ẹdẹ, Ilé Gbọ́n, Òwúkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So like I said, ẹ̀ńtẹ́ ni ọmọ gbowó ẹ̀yìn, èèlò lẹ fún un, ta ni ó sanwó fún wọn pẹ̀lú iṣẹ́ tán fẹ́ ṣe yẹn? Majority wọn ó gba ọfà, majority wọn ó di ọ̀tá another candidate. Kí ló fẹ́ jẹ́ gain wọn fún nǹkan tán fẹ́ ṣe? So like my advice, àwọn owó yẹn, ẹ lọ wọlé àwọn olóyè, ẹ lọ wọlé àwọn afọbajẹ. Ilé tí ó bá nílé tó dáa, ilé tó bá nílé tó dáa, ẹ bá renovate ẹ, ẹ bá wọn furnish ẹ to taste. Ǹjẹ́ ó bá nílé tó dáa, ẹ kọ́lé fún un. Bọ́ bá dẹ̀ jẹ́ pé ẹ máa kọ́ méjì lọ́dún yìí, ẹ kọ́ méjì lọ́dún tí ń bọ̀, mélòó la fọbajẹ? Mẹ́sàn-án. Nígbà tẹ́ bá iṣẹ́ lọ́dún 5, ẹ ti kọ́lé wọn tán. Kí tiẹ̀ náà fẹ́ kọ́ gan tẹ́nìkan ò lè kọ́ nu yín. Kélé yọ jẹ́kọ̀ọ́ lẹ́yìn táwọn eléyìí bá ti jọba tán. Ìjẹ̀bú nìkan kọ́ mọ̀ bá gbogbo lẹ káàárọ̀ òjìrè ni o. Ẹ wá bèsì wọn lórí salary, even kí gọ́ọ̀mẹ̀ntì máa fún wọn lówó, torí ti ń dìjà nípínlẹ̀ Ọ̀ṣun nísìnyí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè, ẹ pé ló ń salary tí wọ́n ń gbà. Ṣé kò ní yà lẹ́nu tí ń bá sọ? Wọ́n ń gba ₦900 per month, oní 1,200. Mo reality ni mo ń sọ fún yìí o, mo rí receipt tán fi ń gbowó ni o. ₦900 per month, oní ₦1,200 per month ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Oní 1,500 wà, oní 2,000 wà. Bóyá ẹ bá grade, ó gba 3,000 lóṣù. Bọ́n ṣe ń gbà nìyẹn o. So kí wàá lẹ ní kí wọ́n fi irú owó yẹn ṣe? Ẹ force wọn láti joyè àbí? Yes, ṣùgbọ́n ìlú ò lè déédéé wà, ọba nìkan ọ̀dẹ̀ lè dá ṣèlú compulsorily. Àwọn ìjòyè kan ní ọba ṣèlú, gbogbo ìlú ló sì ní àwọn ìjòyè tiwọn. Ayé ti kúrò láyé tó jẹ́ pé gbogbo wa ń dáko. Gbogbo bí a fi dáko nísìnyí ni wọ́n ti sọ dìlú, wọ́n ti ta fẹ́lẹ́ state. Gbogbo ìlú ló ti fẹ̀ sí, inú wa ń dùn pé ìlú ń pọ̀ sí i. Ẹ̀yin fẹ́ kọ́lé, èmi fẹ́ kọ́lé, gbogbo ibi tó jẹ́nu kòkó tẹ̀tẹ́lẹ̀ láti kọ́lé sí. Ẹnìkan ló sọ yìí o, daddy wọn gba ₦2,000. Reality ni mo ń sọ náà, mo rí receipt tán fi ń gbowó níṣẹ́. Àló ní ₦900 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní ₦1,200 ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe ₦900,000 o, ₦900 tí ò pé 1,000 wọ́n ń gbà ní salary ìjòyè kan. Ẹ rí i pé mo mọ nǹkan tí mò ń sọ, because ẹ wọ́n ń gbowó ẹ̀yìn, wọ́n ń gba nǹkan kan làwọn èèyàn kan mọ̀ ọ́n mọ́nu. Kí ló wà behind owó ẹ̀yìn tán ń gbà? Majority àwọn alágbára ìlú, bí governor bá campaign dọ́dọ̀ wọn, ìgbà náà ni wọ́n gbẹ̀tọ́ wọn lọ́wọ́ governor.
Tó ti débẹ̀ láti bí ọdún 3, ọdún 4 tí ò ṣe nǹkan kan fún wọn. Ẹ fẹ́ lọ lẹ́ẹ̀kejì, ẹ fẹ́ ká dìbò fún yàbí? Àwọn olóyè ń bínú o. Báyìí kàṣà báyìí káwòdì, governor ọ̀sán òun náà ti mọ̀. Senator tó fẹ́ padà lọ lẹ́ẹ̀kejì yóò gbà á sanwó yín. Àwọn náà dúró dé. Ẹ̀ ń bá fẹ́ jọba kó ní lọ́kàn pé wọ́n fa àwọn àfọ̀bàjẹ́ lówó, wọ́n gbà á, torí lẹ́yìn tó bá ti jọba tán, wọn ò lẹ́tọ̀ọ́ mọ́. Ńlá àwọn afọbajẹ yẹn náà fi gbọ́rùn léegi, wọ́n ó ṣe àdéhùn tó dán mọ́rán pẹ̀lẹ́ ẹni tó bá fẹ́ jọba. Kábíyèsí, àrí nǹkan kan jẹ́ o. Bẹ́ẹ̀ bá dé, owó tẹ́ fún wa ní ìsìn ò tó nǹkan o, ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá débẹ̀, ẹ máa tọ́jú wa o. Reality ni wọ́n sọ, ń bá wa ń súnmọ́ wọn. Kábíyèsí, ẹ máa tọ́jú wa o, ẹ máa tọ́jú wa o. Kábíyèsí àná, wọn ò tọ́jú wa dáadáa. Àwọn náà sì ṣèlérí fún wa, wọn ò mú lérí wọn ṣẹ o. Ntí ìjẹ́ ká fẹ́ tẹ̀lé èèyàn náà nu o, ṣẹ́ tẹ̀lé ṣẹ́ ṣe ń tá a bá fẹ́. Gbogbo ìlú ló ti mọ́ wà lórí àdéhùn. So ẹ̀yin Ìjẹ̀bú, ẹ tọ́jú àwọn afọbajẹ, kẹ́ ẹ sì tọ́jú àwọn olóyè ìlú yín. Gbogbo àwa ìlú tó kù náà ní kinní ọ̀hún kan o. Now, the succession crisis began after the death of Oba Sikiru Kayode Adetona on July 13, 2025, who ruled for 62 years. Bàbá yẹn rí gbàlò dáadáa, kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n pẹ́ lórí àkọ́lọ̀ ń jẹ́ kí ẹ̀yìn wọn dáa. His passing triggered the traditional process of selecting a new Awujale under the 1957-1959 Chieftaincy Declaration, which rotates the throne among four ruling houses: Gbelegbua, Anikinaiya, Fusengbuwa, and Fidipote. The Fusengbuwa ruling house, currently entitled to present candidates, initially imposed a 10 million naira entry requirement, attracting about 12 aspirants. Then nígbà yẹn ni o. Now, ₦10 million fólùdíje kọ̀ọ̀kan. Ẹni ó bá sọ pọ́pọ̀ jù, á béèrè lọ́wọ́ ẹ̀ wípé èèlò wọn ń gba fọ́ọ̀mù chairman local government, èèlò wọn ń gba fọ́ọ̀mù senator, èèlò wọn ń gba fọ́ọ̀mù governor, èèlò wọn ń gba fọ́ọ̀mù president. Níjó ní bàbá gbàgbé, ₦100 million ni wọ́n gba fọ́ọ̀mù ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní 2022 nígbà tó ń fẹ́ díje. ₦100 million. Olóṣèlú tí yóò lu ọdún 4 tí ó kú òun bẹ́ẹ̀ nu o. Another 4 years nísìnyí, wọ́n ó tún san entry form míì, wọ́n ó tún gba entry form míì bí wọ́n fẹ́ díje. Ṣé àwọn tí ò wọlé primary, ṣé APC dá owó tí wọ́n san padà, owó fọ́ọ̀mù wọn padà fún wọn? Àwọn wo ló pín? Ṣé wọ́n kó fúnjọba ni? Àwọn olóyè ẹgbẹ́ ni ó pín. Kí wàá lè fẹ́ bó lẹ ti fẹ́ ṣe tàwọn afọbajẹ? Ọmọ ọlọ́mọ ló dùn fìpá jí èèpo ẹ̀pà wọn wàá do ohun àìjí rí mọ́. Ńgbà tẹ́ ẹ bá ti fi pàǹtà jiyán, tẹ́ ẹ sọ pọ̀nbẹ́nu, ńgbà bá ti yọ ọmọ inú ẹ̀, tẹ́ ẹ yọ ẹ̀gúsí inú ẹ̀, tẹ́ ẹ fi ṣe bẹ̀jẹ́, tẹ́ ẹ fi gbé yán lẹ̀, tẹ́ ẹ fi gbá màlà ńlẹ̀. Ah, ta ló gbá èpo ẹ̀gúsí kalẹ̀ bí báyìí nísìnyí? Ẹ̀yin ọmọ ẹ wá kéèkó ẹ̀gúsí dànù. Yóò wá di ní ta ìjírí mọ́. Wọ́n á lè wọ ni èèyàn gbọ́dọ̀ máa jí tẹ èpo ẹ̀gúsí mọ́lẹ̀. Ìwọ̀ mọ́tótó sì ni, kò sí ní tí èpo ẹ̀gúsí fi ṣèyàn kankan. Wọ́n á ló sì ní ọ̀tá lu ara ẹ̀ pa. Bàbá ńlá rọ ni ìwọ̀ mọ́tótó ni. Wọn ò fẹ́ kẹ́ ẹ fi nǹkan tàná lẹ̀. Àwọn òbí wa gbọ́n pọ̀. Ìwọ̀ mọ́tótó ni. So, attracting about 12 aspirants. However, after the Ogun State government ordered a restart of the process in late 2025 due to procedural concerns, the number of contenders reportedly rose to 95.
Raising tensions within the selection process. The expansion, àwọn 95 ní díje lọ́wọ́ báyìí. Ah, káwọn 95 ọ̀sán 10 10 million naira. Àwọn afọbajẹ wọn, àwọn náà jẹ ọbẹ̀, wọ́n jẹ ọbẹ̀ ẹ̀gúsí kí wọ́n tó lọ láyé, wọ́n jayé díẹ̀ kí wọ́n tó lọ láyé. Bílẹ̀ ayé ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Non refundable fee ní ká ẹ jẹ́ kó jẹ́ 10 10 million naira ẹnìkọ̀ọ̀kan, because àwọn tí wọ́n san 10 10 million yìí, kí ni impact wọn nínú ìlú Ìjẹ̀bú tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Mélòó nu wọn ló nílé iṣẹ́ ń bẹ̀ tí wọ́n lè gbà yẹn 100 sí, tí gbogbo wọn yọjú sọ́ba yìí? Antecedent ló yẹ ká máa wò ká tó fìyàn jọba nísìn nínú àwọn tí ń díje. Kí ni impact wọn sínú Ìjẹ̀bú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dàsìkò ọba? The expansion in candidates has been followed by allegations of financial endorsement, including claims of cash payments. Bí wọn bá gba cash payment, kí náà bá gbà? Wọ́n gba transfer and other benefits offered to influence the selection. Ẹ get out. Other benefits, ṣé gbogbo benefits yẹn náà ni wọ́n ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dàsìkò yìí? Ẹ mọ́ tanra yín. Gbogbo àwọn tó ń díje pápátá, wọ́n ti promise wọn. Ẹni tí promise ẹ̀ bá pọ̀ jù náà máa dìbò fún làwọn afọbajẹ́ ọ̀tẹ̀lé o. Tó bá jẹ́ pẹ́nu àwọn mẹ́sẹ̀ẹ̀sán kò ń pẹ́ nìkan báyìí làwọn mú, ẹ yẹ̀ díẹ̀ dáadáa. Ẹni yẹn ti tọ́jú wọn dáadáa, ó sì ti promise wọn dáadáa ju àwọn tó kù lọ, because wọ́n gbé ọlọ́ọ̀dí Ògún. Ọmọọba, ẹ mọ́ promise dẹ́ ní lè ṣe fún wa o. Ògún rè ó yẹ búra ní. Actually, mi ò lágbára láti kọ́lé fún yìí o, agbára mi ò sì gbé mọ́tò, ṣùgbọ́n fún ₦5 million wọn ẹ ṣe tẹ̀ sòótọ́, wọn ò tí ì ní gbà wọn á ní ó hò dẹ̀. Ẹnìkan wá ní ẹ̀yin mélòó láwọn afọbajẹ? Mẹ́sàn-án. Wọ́n fi ₦50 50 million, ilé kọ̀ọ̀kan, káà kọ̀ọ̀kan. Ẹ wá ní kí wọ́n reject ẹ̀. Àbọ́lọ́ ń fẹ́ kọ́ ẹ tó bá sọ bẹ́ẹ̀. Ẹ wá ní kí wọ́n mọ̀ gbà á, kí wọ́n mọ̀ gbà wọ́n ní endorsement àbí financial kìnnìkan àbí kìnnìkan benefit. Ta ni wọ́n fi lọ tí ò ní gbà á? Ìyá àmọ́ mi ó lójú tí ń pọ́n mi, kò pé kí n gbé àpò kí n máa wá ìgbín kiri. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ mi ọ̀pọ̀ débi kí n rí ìgbín lọ́nà kí n má he. Ẹni tó bá rí ìgbín tí ò he là á tó máa ń bú pé dọ́ńdú ni arígbín má he òré ìsàn tágìrì. Bó bá dàsìkò àtijọba táwọn afọbajẹ ò bá wà active, tí wọn ò mẹ́nu lélẹ̀, tí wọn ò sí làákàyè wọn lẹ̀, wọ́n mọ̀ báláyé fọ́ọ̀tì lọ ni. Kì í ṣèpè tó dijọ́ tẹ bá tó rántí wọn nínú ètò. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tí sanwó fàfọbàjẹ́ lọ́tọ̀. Ṣé kí wàá láǹfààní mi ńgbà tí n bá já fọbàjẹ́, tó jẹ́ pé torí pé ìdílé wa ń já fọbàjẹ́ lẹ́sìn fi mí já fọbàjẹ́, tí ò wá sí benefit kankan? Bólóṣèlú kan bá fẹ́ jẹ ní ìpínlẹ̀ Ògùn nísìn, wọ́n dọ̀dọ̀ Àwùjalẹ̀. Kò dẹ̀ sólóṣèlú tí ó lọ káwùjalẹ̀ tí ó lọ lọ́wọ́ òfo ńgbà ìsèpáyé ń ṣe. Ó ti jẹ, ó ti jẹ ń tó fẹ́ jẹ, kọ́ mọ jẹ, kọ́ mọ jẹ sápò ara ẹ̀ Jẹ̀lílì ni. Wọ́n bá ti ń lọ, wọ́n tọ́jú kábíyèsí, obì kábíyèsí ó gbó dáadáa. Ẹ jẹ́ kó bí àwọn afọbajẹ náà ò gbó. So gbogbo ilé táwọn ọlọ́pàá ń ṣe yẹ distraction ní lóòótọ́. Ẹni táwọn afọbajẹ bá ti yàn ńlórí èyí Ìjẹ̀bú yàn. Ẹ má bínú o, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú o. God bless you, sir. They will definitely go for the highest bidder. That is 100% truth. Ká mọ̀ tanra wa, ká mọ̀ pàjá lọ́bọ̀ fúnra wa. So kò sí nǹkan kan tá à ń fà lọ títí tí ń bẹ̀ lórí ọlọ́pàá. Invite wọn, invite wọn, wọ́n á lọ, wọ́n dẹ̀ sọ̀rọ̀, kálukú wọ́n dẹ̀ padà wálé. Ẹ̀yin ọlọ́pàá, ẹ stay away. N táwọn ọlọ́pàá lè dá sí ni tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀. Ń dẹ̀rù pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn. Àwọn tí wọ́n mọ ké káàkiri náà làwọn tí ò lówó lọ́wọ́, tó wọn ò tówó tóbi tí wọn ò gbó tó. Ọmọ inú ilé kan náà gbogbo wọn. Kò yẹ kó jẹ́ tìpátìkúùkù. Ẹ̀ ń bá ti wọlé náà lọ wọlé, ẹ̀ ń bá ti jẹ́ náà lọ jẹ́ láàrin wa. Èmi Ìyẹ̀rú Ọ̀kín, torí ẹ̀ mo sọ pé mi ò lè jóyè. Sẹ́mi náà máa fún ní ₦1,200 lóṣù? Ìjọba máa fún ₦1,200 lóṣù, ₦900, five. Àwọn tó ń gba 500 wà láàrin wọn, 700 wà láàrin wọn, àwọn olóyè kéékèèké.
Béèyàn bá wá béèrè ńgbà mi lèyìn ó béèrè lọ wọn pé, "Ah, ilẹ̀ yìí náà wá ń joyè ọ̀hún fún." Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ìran wọn ní jẹ́, bí wọn ò bá jẹ́ yọ parẹ́ níran wọn. Àrọ́mọdọ́mọ wọn tí bá wá ń gbọ́ pé àwòyè báyìí náà ń jẹ́ ńlé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, torí pé wọn ò ní káńdé náà fi ń gbé irú ara dáadáa o làwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tán sì jẹ́ kó yẹ ń bọ́ mọ́ wa lọ́wọ́. Ó ṣeé ṣe kọjá àsìkò tó yẹ̀yìn ó wúlò ńlọ́bọ́ lọ́wọ́ wọn, torí ẹ̀ ní kálukú ṣe ń fagídí rún gbogbo ẹ̀ mọ́. Reality ni sẹ́ẹ̀, àwọn aláwọn ọlọ́pàá ó gbẹ̀tọ́ tiwọn. Sáwọn tán invite ò ní fáwọn ọlọ́pàá lẹ́ńfílòpù ni. Kí làwọn ọlọ́pàá ó fi wọ́n ṣe? Kò sí nádà tán fẹ́ fi wọ́n ṣe. Invitation fún questioning lásán ni. Wọ́n lè débẹ̀ kan tó rọtí fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n lè dọ́dọ̀ commissioner of police kó ní kán bóun ṣe wọ́n lálejò. Ah, bàbá olóyè, ẹ kọ́kọ́ dúró síbẹ̀ yẹn, ẹ jẹ́ kán máa get kan tútù fún yín. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà kò ń sọ̀rọ̀ tó lágbára kan dandan orí ọ̀rọ̀ ọba jíjẹ náà ni. Báwo lẹ́yìn náà ṣe wá ń fà tó tó bẹ́ẹ̀ yẹn? Ẹ wá ní sùúrù náà, ẹ tèkẹ́ yìí sì pẹ́ láwọn yẹn gbà. Sùúrù náà la fi ń ṣe o, sùúrù la fi ń ṣe o. Àwa márùn la fi ìbí kan, mẹ́rin ló fi ìbí kan o. Ńgbà tó sì ti dọ̀rọ̀ bò, ẹ mọ̀ pé tó bá lérò tó pọ̀ jù náà ni ó wọlé. Àwa láta jẹ́ márùn náà là á wọlé. Ńná sì pé rárá o, pé ká fò ká nìṣó o. Ńlọrọ̀ ìdariwo ẹ ná sùúrù sí náà ni tí kọmíṣánná pólísì yóò sọ fún ẹnu o. Kò sẹ́ni tí wọ́n dàkúnlẹ̀ láàrin wọn, kò sẹ́ni tí wọ́n nà láàrin wọn, kò sí tí wọ́n fi wọ́n ṣe. Wọ́n dẹ̀ létí wọ́n mọ́lé lórí tí ń bẹ ńlẹ̀ yìí. Pápá gbẹ̀ǹjẹ̀ sáré parí ẹ̀ kí n kúrò ń bẹ̀. Another benefit offered to influence the selection. This has led to repeated interventions by security agencies, including the police and the Department of State Services, as well as earlier summon of other traditional figures linked to the process. Kò sí nǹkan. As investigation continue, the process remains stalled, with growing concern in Ijebu land over delays in filling the vacant stool. Bí ipò Àwùjalẹ̀ ṣe ní delay kí wọ́n tó jẹ́, mo fọlọ́run búra, oríire ńlá ni fún Jẹ̀bú. Gbogbo ń tó bá ti dáa kì í wá easily. Ká ní bá Àwùjalẹ̀ ṣe jẹ́ wàjà láàrin oṣù bíi mélòó kan, wọ́n ti ja Àwùjalẹ̀ míì. Àwùjá Ìjẹ̀bú ò léèyàn ńlá nù, wọ́n láwọn èèyàn gidi. Yes, ọwọ́ ẹnìkan gbé sókè jà wọn tó kù lọ bọ̀. Bó ṣe wà yín nísìnyí, majority wọn ló lówó lọ́wọ́ equally. Ó difficult láti jẹ lọ. Sówó lọ fẹ́ náà, àjọ máa ná ni, máa ná nìṣó. Wọ́n máa máa béèrè lọ́wọ́ àwọn afọbajẹ, èlò ńlágbájá sọ pé òun fẹ́ fún yín? Ah, 50 million ní 50 million, máa fún yín 100 million. Ìyẹn tó ń kọ́, wọ́n máa máa price ẹ̀ níbi ọjà bàṣá. As investigation continue, the process remains stalled, while growing concern in Ijebuland over delays in filling the vacant stool. While authorities still insist the interventions are meant to preserve order, kò jù bẹ́ẹ̀ náà lọ, critics says the repeated disruption risk undermining confidence in one of Yoruba land's most respected traditional institutions. Kẹ́ńtọ́ sọ bẹ́ẹ̀ o, get out. Bí ṣe máa ń rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Kò sí ní tá à ń fà lọ́gùn ń bẹ̀ rárá rárá. Bó ṣe yẹ kó rí ló ṣe rí yìí. Bọ́n ṣe ń drag ẹ̀ mọ́ra wọn lọ́wọ́ yìí, ó wà very very interesting. Bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. So ẹni tó bá jẹ́ yóò mọ value ẹ̀. Nígbà tí ọ̀bọ sí lọ́wọ́ jọ jẹ̀tẹ́ tọmọ iye tó ná, tọmọ àwọn èèyàn ńlá ńlá tán jọ díje kó tó bọ́ sóun lọ́wọ́, yóò mọ value ẹ̀ o. Ṣùgbọ́n ká ló nìkan ló gbórí sókè, yọkàn máa tún dànù nínú ilé ni pé ìyàwó mi bá ń níta. Ngbà tí mo wọ àwọn tá a jọ ń díje, mo rí i pé wọn ò tiẹ̀ sí ń bẹ̀ rárá.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé Àbíkẹ́ fìdílé kan. Alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóníjàmbó rẹpẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.